Ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ, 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 ọmọ. Kèlíyé máa kẹ́lá sẹ́nà ọmọ borí owó sàmákéyà. Senade yẹlẹ de máa ọmọ borí owó. Fẹ́ni tó bá láàárọ̀ jinlẹ̀. A mọ̀ pé ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó sẹ́, ọmọ borí owó, ọmọ, ọmọ, hehe.
Now, talk.
Ẹbí mi kọ́.
Ẹjọ́ ta wá ni?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Alake.
Oh, thank you.
Happy birthday to you.
Oh, God, thank you, baby. Thank you so much.
Happy birthday to you, my love.
Thank you. I'm grateful.
You deserve it, even more than me.
Oh.
Ìfẹ́ mi,
Yes, baby.
ayọ̀ mi, ìdùnnú mi, gbogbo ìgbésí ayé mi. I thank you so much fún ìbájọgbé wa àti ìfẹ́ tó fi hàn sí mi.
You're welcome.
Mo wá fẹ́ fi àkókò yìí fi dá ẹ lójú pé I have no plans to leave you. Mi ì dẹ̀ fẹ́ kó rí àìtètè rọ́mọ bí ẹ gẹ́gẹ́ bí àdánwò. No, no, don't do that again. Okay, jẹ́ kí n sọ àṣírí kan fún ẹ. Hold on. Ìbájọgbé mi àti ẹ àti fífẹ́ tí mo fẹ́ ló tètè mú àrísìkí mi àti ọlá mi tètè hàn. Ọ̀rọ̀ èmi àti ẹ ó dàbí iná àti ògùṣọ̀. Lóòótọ́, iná lè dájò, àmọ́ tó bá wá rí ìrànlọ́wọ́ ògùṣọ̀, á tún wá jó kíákíá. So you are the source of my happiness, my joy, and my wealth.
Thank you, baby. Àmọ́ ọ̀rọ̀ ọmọ yìí náà ni ó ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi gan gidi, and I'm scared.
No, no, baby, don't be scared. You don't have to be scared. Èní yìí ò kì í ṣọjọ́ ẹkún. It's your day. You should have fun.
Thank you so much. I love you, baby.
I love you too.
Thank you.
Now, what to give tomorrow? Yeah. I know you'll be surprised.
Wow. I don't know where should I start from? Where should I start from? Ọkọ mi jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ mi púpọ̀. Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ọkọ mi tí kò kì í ṣe fún mi. Kódà kò kì í fẹ́ kí èèrà kankan kó rà mí rárá.
Honey? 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 What was that? No, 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 no. What was that?
Nothing.
You went blank now.
I'm sorry, nothing. I'm fine.
No, no, baby, no. Don't start, please. There's something wrong with you.
I said I'm fine.
You can't be fine. Tó bá wà fine, o Tó mọ nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí ni. Don't do that, Femi, please. Please.
I'm fine.
Baby, you can't be fine. Please. Kí ló ṣẹlẹ̀?
Okay, mo jẹ Láìdé lówó yẹn and ó send text message sí mi.
Ah.
So ó wá ń bother mi bákan bákan.
Ó jẹyàn lówó ló dẹ̀ ń bother rẹ̀ báyìí. Tá bá dẹ̀ máa wò ó sìn, owó náà lè máa wọ̀ bí 2 million or thereabout.
Kò tiẹ̀ tó yẹn, it's just one.
Can you see, baby? Can you see 1.4? And you're bothering yourself like this. Okay, should I ṣé kí n transfer owó yẹn sẹ́yìn kò sàn? I don't want you to think about anything again. Eh, Alake, please now.
Okay, fine, thank you. Thank you so much.
It's not nice now. Ó fẹ́ ṣe mí léṣe ni.
Ọmọ ni, ọmọ ni dẹ́. Kàkà kára ṣọlọ́yà, ọmọ ló yẹ ká.
So madam, kí nìyẹn ní ṣe pẹ̀lú gbogbo nǹkan tó wà lẹ́yìn?
A lot. Ó ní nǹkan púpọ̀ láti ṣe pẹ̀lú confession mi. Ṣé rí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìfẹ́ mi àti ọkọ mi?
Ọmọ, má ro present situation tí mo wà nísìnyí. I assure you, everything will be fine. Once tèmi àti ẹ bá ti fẹ́ra wa, everything will be fine. Take my word, I will take very good care of you, ọmọ.
Oh, God. Oh. Azan, I love you too, but everything about this life is planning. And as the saying goes, if we fail to plan, we have planned to fail. Azan, we can't afford a family yet. And you know it. Ah!
No, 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 baby. Ṣé wọ́n sọ̀rọ̀ bí Ọlọ́run? Ọlọ́run lọ́ba tó máa ń pèsè fẹ́ dà. Òun lọ́ba tó lè ṣe ohun gbogbo. Baby, this is the actual time tó wù mí kí n settle down. Mo ti rí oríṣiríṣi obìnrin. Mo ti ròkun, mo ti rọ̀ṣà. Mo ti rí oríṣiríṣi obìnrin. Ọmọ, mo ti rí ẹni tó yẹ kí n fẹ́ nítorí owó. Àmọ́ téèyàn bá fẹ́ obìnrin nítorí owó, ṣé irú ìgbéyàwó yẹn ṣó lè ládùn ṣá? Ó dá mi lójú, kò lè lẹ́yìn tó dáa. Àyàfi tó bá jẹ́ wípé obìnrin yẹn jẹ́ ẹni tá a bí ní ilé ire, tí ìyá tó bí òun tẹríba fún bàbá ẹ̀, tó wá ń wo ìyá ẹ̀ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nìkan nírú ìgbéyàwó yẹn lè lẹ́yìn tó dáa. Ọmọ, I've made up my mind. Please marry me and everything will be fine. Please. Please.
Oh, Azan, no. No. No, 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 Azan, I can't think straight right now.
Ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ, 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 ọmọ. Kelie makena se na ọmọ borí owó samakeya.
A mọ̀ pé ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó sẹ́, ọmọ borí owó, ọmọ, ọmọ, hehe, ọmọ, ọmọ.
Wọ́n marry, of course.
Yeah, tí ẹ ṣe bíbá lánàá now. I told you I would think about it. Stop it now.
Sweetie, kò sí nǹkan tó fẹ́ rò. Haba, why do she ask people like Bọ̀dá Azan? Kí ni nǹkan mi tó máa ń jẹ lẹ́nu ní ẹnu iṣẹ́? Ṣé kò ń ṣe Bọ̀dá Azan yẹ, Bọ̀dá Azan yẹ, àwa gan-an jẹ́ ká máa jealous ni? Àbí?
Yes.
Wọ́n wà lọ pretend for her. We are gbà for that sound straight.
Did you tell my friends anything?
Yes. Gbogbo ẹ̀ náà ti sọ fún wa. Even the marriage proposal and the likes. So stop pretending.
Which marriage? Between you and who? Ṣé wọ́n ni àbádùkẹ́?
Eh eh, Àdùkẹ́ kọ́, Abẹ́fẹ́ ni. Wedding tẹ, of course.
Wedding mi àti ẹ.
Azan, stop it now. Ah, ṣé mo ti sọ fún ẹ pé mo ti gbọ́ ni?
O ti gbọ́, o dẹ̀ ti gbà. In fact, gbogbo wa a ti fọwọ́ sí, a ti stamp ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ fẹ́ bá mi gbé bẹ́ẹ̀ ni tẹ́ ẹ̀ ń sọ yàmàyàmà lẹ́nu?
A lè tẹ̀lé.
Kí ló ṣẹlẹ̀ náà?
Oh my goodness.
Oh baby.
Alpha, Uncle Azan, kí ni result?
You know about it as well?
Yes, I do. Ah, kí ló ń ṣe ẹ́ náà tó farabalẹ̀? Uncle Azan, kí ló dé tẹ̀ ń dọ̀là ara yín? Ẹ gbé bèbè jáde kẹ́ lọ treat ẹ̀ náà. Ah, kò dẹ̀ gbọ́dọ̀ má gbà. Ṣó ti yé tí ò bá gbà ẹ̀ gbọ́dọ̀ dákọ́là.
Ó ga tán wálé.
Stop, Joe. Stop it.
Let's go. Let me give you.
Why do you have to tell my friends everything? Ah, ṣebí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ èmi àti ẹni. You don't have to tell them now.
I have to. Mo ní láti convince ẹ pé mo fẹ́ fẹ́ ẹ. But tí n bá sọ fún àwọn ọ̀rẹ́ ẹ, báwo ló ṣe fẹ́ rí àrídájú pé mo fẹ́ràn ẹ, pé mo dẹ̀ fẹ́ fẹ́ ẹ ni?
Still don't have to tell them.
Sweetie, I want us to move to the next level. I want you to start bearing Omojowolo Quadri. That will be my happiest day.
You know I like my thing private. You don't have to tell them.
Yeah, má bínú.
I told you I would think about it. Still give me little time.
What?
It's not funny now. Time.
But you know, you're more beautiful when you talk like this.
Excuse me.
Mrs. Quadri.
Well, stop. Ojú tì mí. Òní pọ̀ tì nìyẹn ń sìn.
Ọmọ borí owó. Ọmọ borí owó.
What are you guys now saying?
Ọmọ borí owó. Ọmọ borí owó.
Just make sure you use your brain, please, darling. Azan is a good guy and he has a good fortune.
Yes, he has a good fortune. He's a promising guy. In fact, Azan is prone to be a wealthy guy in the nearest future.
Oh.
Ah, yes now, ó mọ̀ pé òun gan kò ń ṣèyàn tó yọ̀lẹ̀. Ó mọ̀. And he loves you.
Yeah, tell us.
So, Ah, God.
baby.
I think I have a decision to make with him if I'm going to marry him or not.
Decision.
Decision wo ló ní?
Decision kí ni ó tún ti bẹ̀rẹ̀?
Ó sú mi. Ọ̀gá gbọ́rọ̀ lẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ fẹ́ bá mi gbé bẹ́ẹ̀ ni àbẹ́yìn lẹ fẹ́ bá mi fẹ́ ni? Ṣé bẹ́ẹ̀ ti ṣe tiyín? Ẹ jẹ́ kí èmi ṣe tèmi.
Here is it, sir.
You can go. Okay. Okay. Okay.
Test tí a ṣe fún yín ṣe àfihàn wípé a lè ṣe family planning fún yín. Yeah. So, ọmọ mélòó lẹ ti bí?
Yeah, a tí ìbímọ kankan. Ṣé rí ilé ayé tí a wà ń sìn, ó require kéèyàn plan dáadáa. And she insists that I get to a level financially kó tiẹ̀ tó di pé a sọ̀rọ̀ a bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ọmọ bíbí.
Nǹkan tí àwa méjèèjì fẹ́ nìyẹn.
No, nǹkan tí o fẹ́ nìyẹn.
Hassan, we've talked about this before.
Sure. Ilé ayé yìí, ó tiẹ̀ gba kéèyàn plan life ẹ̀ dáadáa. Yes. Àmọ́ torí wípé ẹ̀ tí ì bímọ rí, coil method tí a fẹ́ ṣe fún yín is not really advisable fún yín. Ṣùgbọ́n condom wà bẹ́ẹ̀ náà.
I don't like it. Please.
No problem. Madam, ṣé rí this coil method we're talking about, ó máa ń jẹ́ kí womb obìnrin wà prone láti contact infection easily. Yes. Ó tún máa ń fa damage àti blockage of the womb. Anyway, as long as tí ọkọ yín bá ti wà faithful sí yín, tẹ́yìn náà bá dẹ̀ ti wà faithful sí wọn, I hope everything will be okay.
Doctor, a ti ṣetán and a máa wà careful. Thank you.
Really?
Yeah.
Okay. Ẹ fún mi ní few minutes.
Okay.
I'll be right back.
Ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó.
Hassan, why are you like this? Ṣé bí mi àti ẹ ti jọ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, kí ló tuntun wá ń sọ̀rọ̀?
Ọmọ, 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 ọmọ.
Má bínú, ṣe bí nǹkan tó fẹ́ nìyẹn.
Kèlíyé máa kẹ́lá ṣe nà mọ́ borí owó.
Ẹ ṣe tán.
Yes, I am.
I'm sure you are very happy now, right?
Yes, I am happy.
Now I have a way to stop plan. Please, let's go.
Àmọ̀ pé ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó sẹ́, ọmọ borí owó, ọmọ, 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 ọmọ.
Ẹ gbọ́ wa.
Ẹ ṣé sá.
So madam, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn wedding yìí?
Lẹ́yìn ọdún 4 tèmi àtọkọ mi ti fẹ́ra wa. Azan.
Yes, baby.
Fóònù ẹ má tún ti ń ring.
Oh, baby, orúkọ Ọlọ́run lórí ẹ̀.
Ah, nọ́mbà tó ti ń pè ẹ́ látẹ̀kọ́ tó end pẹ̀lú 9900 yẹn náà ni.
Baby, ṣé ìtọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú 0701 yẹn?
Yes.
Ah, baby, wo sábà mi drop ẹ̀, má pick ẹ o, má cut ẹ o, or drop ẹ.
Okay o. Èmi ṣàfẹ́ wo nǹkan tí mò ń ṣe ní kitchen. Oh, jeez.
Kí ló wá ṣẹlẹ̀, madam?
Mi kì í ṣe obìnrin tó máa ń wo fóònù ọkọ ẹ̀. Àmọ́ nígbà tí nọ́mbà yìí bá ti ń pè fún 120 missed call, ẹ jọ̀ọ́ officer, ṣé kò yẹ kó mú ìfura dání? Tó tún yá, nọ́mbà yìí tún pè lẹ́yìn 120 missed call. Officer, nọ́mbà yẹn pè, nọ́mbà yẹn pè, ó kọ́ pè, ó pè, ó pè.
This same number. Azan. Azan. This same number náà ló ń pè ẹ́ látàárọ̀ tó ò gbé kọ́lẹ̀. This is almost 120 missed calls. Ó dẹ̀ sọ fáwọn girlfriends ẹ pé kán yé pè ẹ́ lóru mọ́. Ṣé gbogbo ọ̀sán ò tó yín ni?
Oh, baby. Kò sí àwọn girlfriend kankan. Customer gan ló fẹ́ ra yẹ̀pẹ̀ 50 trucks. Fẹ́ ra in credit and I'm not ready to sell. Let me see. Òun náà ni. Ó ṣàràfin lẹ́yìn. Mi ò ta àwọn fún ọkọ̀ kan tí bá lè sanwó kó rajà.
Sí wàhálà.
Ọkọ mi, àbẹ́ tí ń ṣe yìí ò dáa o. Látàná tí mo ti ń pè lára ọmọ yìí ò ti yá ló ń gbóná gidi. Mo dà ṣọ́ọ̀bù fẹ́ rí yín ni. Ẹ wá wá, a tún pè yín ẹ pick. Bó ti ẹ̀ jọjọ́ kan ẹ fi wá yọjú sí wa. Hello ọkọ mi. Hello ọkọ mi. Ayọ̀ mi. A dẹ̀ ti miss yín o. Ẹ ọkọ mi. Hello. Hello. Hello, are you there?
Azan! Azan! Oh my God.
Ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ, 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 ọmọ.
Honey?
Ọmọ, ọmọ.
Honey?
Keliye máa kẹ́lá ṣe nà mọ́ borí owó.
Honey?
Ọmọ borí owó. Fẹ́ni tó bá láàárọ̀. A mọ̀ pé ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó sẹ́, ọmọ borí owó.
Baby. Kí ló tó wá sùn sí sitting room?
Ọmọ, ehe, ọmọ, ọmọ.
I'm having a headache.
Have you been drinking? Baby, what happened? Kí ló ṣẹlẹ̀?
Nothing, I'm having a headache.
Nothing. And you've been drinking? Please tell me, you are all I have, honey. You are my other half. Wọ́n ní gbèsè ayé mi. Whatever tó bá ń rán ẹ lọ́kàn, share it with me. Ìwọ nìkan ni mo ní.
You are my life, you are my everything. Without you, I'm nothing. Eh?
I'm having a headache, seriously.
Okay, you know what? There. Gent, let me get your hot tea, yeah? Bele. I'll be back.
Bí mo ṣe mu tí yóò bá mú nìyẹn tí mo dìde sí. Ìgbà tó jí tó béèrè lọ́wọ́ mi lóru pé kí ló tí mo sùn sí sitting room. Mo kàn wá excuse kan fún un torí mi tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé mo rí nǹkan kan àbí mo gbọ́ nǹkan kan.
Ẹ̀ẹ́, ìyẹn ọkọ Hasan náà.
Bí mo ṣe rí nìyẹn o.
Ọkùnrin ò máa lọ́rùn o. Ayé àwọn ọkùnrin ò máa ní dá o. Ah, can you imagine? Pẹ̀lú bó ṣe máa ṣe bí oníwà tútù yẹn. So ìwà burúkú tó tó ìwà lọ́wọ́ wọn. Ah, ọ̀rẹ́ mi ò máa ṣó wọn ni. Ọlọ́run bá gbọ́, ó máa gbẹ sọ́nà ṣé wàá tẹ́wọ́ pẹpẹ ni wàá máa wò ni. Nǹkan tó máa ṣe fún wọn, wọ́n máa sunkún títí títí tí wọ́n máa sun ẹ̀jẹ̀. Because ó dá mi lójú, I'm sure wípé.
Ah ah, Àríkẹ́. Èèyàn sọ fún yín pé ọkọ ń fún obìnrin míì lóyún síta. O ti ń sáré judge. Don't be a bad adviser, darling. It's not good.
Àbà ẹ asọdùn ọ̀rọ̀ ni pé kíní yóò ṣẹlẹ̀ rí. Ikọ́ tèmi expect tó yẹ kó sọ fún ni wípé ṣé ni kó jí ọkọ ẹ̀ lóru ọjọ́ kan kó bá sọ̀rọ̀ tútù. Ah, kò sí kò tí ò ní solution náà. After all, méjì lọ́ọ̀bù ara wọn. Kí ló tó wá sọ̀rọ̀ báyìí?
Ẹ ti bínú, ẹ má bínú ẹ̀yin lé. Ń gbọ́ rẹ̀. Wọ́n ní tó bá ti di òru ọjọ́ kan, kó o pe ọkọ ẹ kó jí lóru, kó o bá sọ̀rọ̀ tútù, after all ẹ̀yin méjèèjì ẹ love ara yín. Kó fọwọ́ ra lórí pé nǹkan tó ṣe yẹn bó ṣe dáadáa.
No, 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 no. Kí ni ìtumọ̀ yẹn? Irú advice wo ló fún yẹn? Wo ọ̀rẹ́, má dá lóhùn o. It's a worse situation tó bá ra ẹ̀. As a woman, you have to live with it. So far tí bọ̀dà Hasan ò sọ wípé àwọn máa stop responsibility lórí ẹ̀. So.
Àwìkan, mo ní kó sharp up. Jọ̀wọ́, ṣo tí wá sharp up ń sìn? Náà dá mi lóhùn, ṣo ti sharp up?
Ẹ̀yin ladies, ẹ má bínú pé mo fẹ́ dá sí nǹkan tẹ́ ń sọ yẹn. Yorùbá sọ pé àgbàlagbà ò kí ń wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Ṣé irú mistake tẹ́yìn ṣe yìí, èmi náà ti ṣerú ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni, nígbà tí ọkọ mi fẹ́ yàwó lé mi, inú bí mi, ó ta mí lára, mo fara ya, mo bá da wàhálà bolẹ̀. At the end of the day, obìnrin padà jogún ọkọ mi mọ́ mi lọ́wọ́.
Ah, ẹ wò, ẹ ṣé gan. À ń gbádùn yín. Ẹ wò, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Auntie, please speak on, you're making sense.
Really?
Yeah.
Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn ọkọ wa kò ṣe má ní ni wọ́n. Bẹ́ẹ̀ ni, obìnrin tí ò bá lọ́kọ bá máa parọ́, máa sún káàkiri ni, òun fẹ́ lọ́kọ, òun fẹ́ lọ́kọ. Ọlọ́run ọba elétò, ó ti fún wọn ṣáájú orí wa, ó ti fún wọn ṣe aláṣẹ lórí wa. Nǹkan tó bá ṣe afẹ́ jò ní ó tó pé nǹkan tọkùnrin bá ṣe tó máa mú jẹ, àwọn obìnrin ò máa lè ṣe é. Ẹ jẹ́ kí n fi tèmi ṣàpèjúwe fún yín. Obìnrin mẹ́ta, obìnrin mẹ́ta tó dọ́ṣọ̀, tó dùn wò lójú, lọ́kọ mi padà fẹ́ lé mi lórí. Ṣùgbọ́n pẹ̀lú sùúrù àti àdúrà, ó pa àwọn méjì péré ní ọ̀dẹ̀. Bẹ́ẹ̀ ni, mo fọlọ́run bá bẹ̀ yín, whatever tó bá wù kó máa ṣẹlẹ̀, ẹ fi sùúrù sí i, ẹ fi sùúrù sí i. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Dẹ̀ni kẹ́ẹ̀dẹ̀ rántí wípé nǹkan tó bá tú sí yàn lọ́wọ́, Ọlọ́run ọba ni o. Ọlọ́run bá fẹ́ kó tú sí wa lọ́wọ́ ni. Kì í ṣe pé ká wá fi wàdùwàdù ká fi da gbogbo ẹ̀rú nídìí pé ó tú sí wa lọ́wọ́.
Awítàìwì, wọ́n wá advice ẹ̀, wọ́n ní àwa youth pé a kì í gba nonsense. Wo ọ̀rẹ́, gbọ́ nǹkan tí àǹtí ń wí o.
Ẹ wo àǹtí, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má worry, màá ṣàtúnṣe. Mo promise yín, ẹ ṣé gan.
Wo, Ọlọ́run jẹ́ ká jèrè àwọn ọkọ wa àtọmọ wa because wàhálà obìnrin tiẹ̀ ti pọ̀ jù. Ká tó gbé gbá, ká tó gbá wo, àwa la ṣiṣẹ́ látàárọ̀, tá bá ti délé a máa dáná fọ́kọ. Ó tiẹ̀ ti sú èmi.
A máa jèrè ọkọ, a máa jèrè ọkọ, a máa jèrè ọmọ. Sùúrù náà ni gbogbo ẹ̀. Sùúrù ni. Ọlọ́run á dẹ̀ fún wa ń sùúrù náà.
Àmín o, àbá mi, àmín ẹ̀ pọ̀, ó pọ̀ jù.
Ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ, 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 ọmọ. Kelie makena sena ọmọ borí owó samakeya. Sena de yele de ma ọmọ borí owó. Fẹ́ni tó bá láàárọ̀ jinlẹ̀. A mọ̀ pé ọmọ borí owó, ọmọ borí owó, ọmọ borí owó sẹ́, ọmọ borí owó, ọmọ, ọmọ, hehe, ọmọ, ọmọ. Ọmọ ni, ọmọ ni dẹ́. Kàkà kára ṣọ lọ́jà, ọmọ ló yẹ ká rà. Ọmọládé orí, ọmọ ní wọlé dè ní nígbà tá a bá ṣiṣẹ́ tán tàrí bí ògbó. Bínákú àfẹrúbójú bọ̀ gẹ̀dẹ̀ bá kú, àfọmọ rẹ̀ rọ́pò. Ọmọ o, ọmọ o, ọmọ o. Ọmọ ni, ọmọ ni dẹ́.
Hello, who's this? Bí bẹ́ẹ̀ kọ́ what? Bí bẹ́ẹ̀ kọ́, what can you do? Má ever threaten me mọ́ lórí phone. You are a coward. Coward, that is exactly what you are. Why don't you come out of your shadows and face me like a man? Ọ̀dẹ̀ ni ẹ́ wàláì. You can't do more than a dead rat. Come off it. Empty threat. Empty threat. That is what this is. In fact.
Ìwọ àti tálẹ́jú ń jà, tàbí ó bá sọ̀rọ̀ lórí fóònù.
Ṣé bí àwọn tí mo sọ fún mi pé máa ń threaten mi lórí fóònù náà tún pè é?
Mi ò rí ẹ ní irú situation báyìí rí láyé mi. Baby, come, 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 come. Mo kú o. Mi ò rí ẹ kó bínú báyìí rí. So what are we going to do now?
Hold on. Situation yìí ò ń ṣe situation what are we going to do about it? It's what am I going to do about it? It does not concern you, man.
No, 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 no. I will never take that from you. Nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí ẹ, ó ti ṣẹlẹ̀ sí mi náà. Kí ló tó sọ̀rọ̀ báyìí?
But baby, ṣe bí èmi náà threaten lórí phone. It does not concern you. I'll solve it.
Baby, it does. You and I, we are husband and wife. You are my husband, I am your wife. We are one. Nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí ẹ, ó ṣẹlẹ̀ sí mi. So èèyàn kan threaten ẹ lórí fóònù látọjọ́, ó dé sọ fún mi. Kí la máa wá ṣe sí báyìí?
Don't bother, I'll handle it.
I will bother. Kí ló tó ń ṣe báyìí, ọkọ mi? Ṣó fẹ́ pa mí ni? Ọ̀rọ̀ tó ń take serious kò má ṣe nǹkan kékeré. Kí la máa ṣe sí? Kí la máa ṣe sí? Ọkọ̀ jókòó ò ṣe kókó ń pa ẹ̀.
But baby, relax now. I will solve it my way.
Let's start solving it now. Kí la máa ṣe?
Honey, ó yá o, mo ti kírun tán o. Honey! Wow. Honey! Ah. Honey, I'm late o.
Yes, I'm coming.
Honey, I can't wait. I love you, you're the best.
Káàrọ̀ jàre, ọmọ kò sí táìmù, ó yá ká máa lọ.
Bóyá já
Azan tún jẹun kó tó jáde. Baby, I'm here now. Oh God. Kí ló tọ́jà máa ṣe báyìí náà? Ó tún jẹun kó tó jáde.
So sir, pẹ̀lú gbogbo àwọn projections wa àti styles tí a fẹ́ lò, mo wà convinced pé anytime tí a bá launch campaign wa, àwọn clients wọn máa dúró dè wá ni and they will be so happy.
That's interesting.
Sir, this means we're heading for millions of dollars.
Wow. I appreciate you guys so much. You've been so wonderful and very, very resourceful.
Thank you, sir.
Thank you, sir.
So, Túnjí, wo ṣe lọ ṣetán pẹ̀lú wọn so that èmi àti ẹ máa head to the site.
Yes.
Ó dá mi lójú pé ṣùgbọ́n àti máa dúró dè wá.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin guys, ẹ máa bọ̀ lọ́fíìsì mi so that kí n lè tètè parí pẹ̀lú yín.
All right, sir.
Thank you, thank you so much, guys. Thank you, thank you, thank you, thank you. Wow.
Ọmọ o, ọmọ o, ọmọ o. Ọmọ ni, ọmọ ni dẹ́. Ọmọ o, ọmọ o. Ọmọ ni, ọmọ ni dẹ́. Kàkà kára ṣọ lọ́jà, ọmọ ló yẹ ká rà. Ọmọládé orí, ọmọ ní wọlé dè ní nígbà tá a bá ṣiṣẹ́ tán tàrí bí ògbó. Bínákú afẹ́rúbójú bọ̀ gẹ̀dẹ̀ bá kú, àfọmọ́ rẹ̀ rọ́pò.
Hello, Mr. Man. Wèrè ńlá ni ọ̀ bí ẹ̀dá. Come off it, empty threat. O lè ṣe kọ́kọ́. Lọ gbọ́ orúkọ mi ń gbòòrò. Ah, kí ló dé gan náà? Ẹ ẹ ọ̀ bí ẹ̀dá kò sí nǹkan tó lè ṣe. Empty threat. Why can't you come out and face me? Hello? Ah. Ṣego, Alpha.
Báwo? Ṣé kò sí?
Kò sí.
Wà ìtàlẹ́jọ́ ń pariwo mọ́ra yín.
Wèrè kan tó máa ń pè mí ni, ọ̀rọ̀ ẹ̀gbọ́n ti sú mi. Kó máa threaten mi gbogbo ìgbà.
Ó ń threaten ẹ̀. Kí ló lóun fẹ́, kí ló fẹ́ ṣe?
Mi ò tiẹ̀ really mọ̀, ó ní kí n lọ kó gbogbo dredger mi kúrò ní àwọn site tó wà kí n I don't even know me.
Ó tó yẹn ni.
I don't even know.
Ah. No, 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 no. Come, come, come. Let's go. Ah, no. Don't do that thing fast, fast, oh. No, I dey come. Dey do I dey see you. If not, you no go collect your money finish. Alazan, jẹ́ n kọ́kọ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀ náà. Á ti tó ìgbà wo ni gbogbo nonsense ti ń ṣẹlẹ̀?
Ó ti ṣe díẹ̀.
Mo kú.
Ó ti ṣe díẹ̀. Kí ló wá ti ṣe sí?
Mi ò ṣe nǹkan kan sí i.
As in ìgbésẹ̀, have you ṣó ti inform àwọn law enforcement officers, as in àwọn ọlọ́pàá, ó ti jẹ́ kó mọ̀ pé there is a threat to your life? Ó ti jẹ́ kó mọ̀?
Mi ò sọ fún yàn kan ṣe bí, just empty threat ni.
Hey, just empty threat ni? Your life is at stake. Ṣé o mọ̀ pé breadwinner family kan ní ẹni? Ṣé o mọ̀ pé, ah, Ọlọ́run ló ní kí n máa ṣàdúrà everyday o. Mo mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀. Have been praying, gbogbo àdúrà tí mo gbà yẹn ló jẹ́ kí. Ṣé o mọ̀ pé àwọn people tó ń target ẹ̀, they could be around here? Sniper ó dà, èmi ò lè jẹ́ sniper ní kó yẹ pé wọ́n máa ti aim ẹ̀ bó ṣe wà yín sí gẹ́ wo body ẹ̀ pé àwọn sẹ́ kọ́ ti aim ẹ̀ pé ó kọ́ yẹ pé mo like wọn. Táwọn bá fẹ́ ṣiṣẹ́ wọn, wọ́n máa ń like kó jẹ́ pé solo target. Ó lè yẹ pé àtẹ̀wé abọ́ fẹ́ lọ mú kọ́nu mọ́tò àbí tẹ́mi bá rìn lọ, wọ́n kọ́ máa hit ẹ̀ nípa èmi á máa sáré kiri, ta ló hit ọ̀rẹ́ mi? Ó pẹ́ lẹ́rìn. No, but on a serious note, ọ̀rẹ́ Obi, these guys can be dangerous and I don't see any reason. See, threat to life, wọ́n ti ń pè ẹ́, tó ti ní documentary evidence, wọ́n ti pè ẹ́ lórí, wọ́n ti ń threaten ẹ, wọ́n ti sọgbọ́n, wọ́n ti ń sàwọ́ yẹn, ìgbà yẹn ló yẹ kó ti nip in the bud. Ẹ lè sọ pé ọlọ́pàá òṣìṣẹ́ tẹ̀yìn fúnra yín gan tí ẹ bá supply ọlọ́pàá pẹ̀lú accurate information.
Okay.
Ó mọ̀ nǹkan tí máa ṣe. Ẹ, you're my friend, mi lè máa wẹ̀ bẹ́ẹ̀. Ẹ wọ́n ní tára lẹ́ni bá ń jẹ kòkòrò tá a bá fi lè wí fún ẹ, kòrò kẹrẹ ò ní jẹ́ ká lè sùn lóru. So kémi lè bá sùn, mo ṣe fẹ́ ṣe tí mo fẹ́ ṣe. Okay, now this is what I will do. Máa involve àwọn ọ̀rẹ́ mi tó yẹ pé they are members of the armed forces. You understand? Máa brief wọn. Ó possible kan ní kó lọ incident case yẹn ní police station first.
Okay.
And then I'm very sure they will do something to protect you. Ó lè jẹ́ àwọn plain clothes and detectives ló máa fi surround ibi mi gan. Ó lè máa rìn ní street like 2,000 kilometres away from you. Tẹ́lẹ̀ tó fẹ́ ṣèkà fún ẹ gan onímọ̀ pé ọlọ́pàá pé wọ́n ló ń protect. Adẹ́sàlẹ̀ á arrest the situation yẹn. But trust me, they will get them and they will stop them from harming you. I think that's all you need. Màmá máa fi irú ẹ̀ ṣeré mọ́ ọ̀rẹ́, ó léwu. Yeah, so Ọlọ́run á máa fi iṣẹ́ ṣọ́ gbogbo wa. And that will be all for now. Nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ nìyẹn tí mo ṣe ní ká sáré pẹ̀sẹ̀gbẹ̀ and ká ti clear yẹn, we are good.
Yeah, I really appreciate you.
Yeah, padà sẹ́nu iṣẹ́ tiwa.
Okay, sir. All right, sir. Yes, sir. Sean? Mr. Zan.
Yes, officer.
Ọ̀gá mi ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tó ń sìn yẹn.
Okay.
So, a dẹ̀ ti plan láti fún yín ní ọlọ́pàá tó máa máa secure yín for like 18 hours, if not 24 hours.
Wow. Ṣé o ní nǹkan tí mo sọ fún ẹ? Ìjáfara ó léwu.
Really?
Yeah, no, you're good. You're protected. Ẹ ṣé gan.
Ẹ
Ah, this is a good one. Ẹ máa mú gbọ́ yín lọ.
Wẹ́wẹ́, mo dúpẹ́ lọ. Nísìnyí lọkàn mi ṣe balẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé ọkàn ìyàwó mi gan náà á tún balẹ̀.
Of course, of course.
Sorry, that's good. Nígbà tí ẹ ti agree pẹ̀lú àwọn terms wa sí, ẹ kàn máa ní láti fún mi díjọ́ Monday kí n lè fi prepare àwọn documentation so I lè dispatch àwọn ọlọ́pàá tó àwọn ṣọ́ wọn.
Okay.
Good. Ẹ mo wá fi ń dá yín lójú. Màá make sure pé mo dúró tí òun náà lọ́rùn báyìí. Gbogbo nǹkan tó yẹ kó ṣe ní side ọ̀dọ̀ tiẹ̀ in terms of modalities and all this, màá make sure pé ètè ṣe kó má bàa ní delay.
Sure now, Abba.
Ìfẹ́ kọ̀ọ̀kan ṣọ̀rẹ́ mi.
No.
Ẹ ṣé gan. Ṣé ẹ̀dẹ̀ bínú pé a gbé yín dìde wá síbí?
No, not at all. Iṣẹ́ wa là ń ṣe. Ṣe rí àwa ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú ni wá.
Yeah.
Tá a bá ṣe, kò sẹ́ni tó máa ṣe.
You're correct. You're correct.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀yin tí ẹ̀ ń gbìyànjú gan-an. You're very hardworking. I really do. I must commend you. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n sinmi.
Officer, mo appreciate you now. Ẹ ṣé gan sir.
Thank you so much. Thank you so much.
Ẹ ṣé gan.
No problem. You're correct, sir. Orúkọ ẹ balẹ̀, kò sí kankan.
Adémi. But Azan, why tó ṣe ṣe bẹ́ẹ̀ yẹn láàárọ̀ kó tó jáde?
Oh, Adémi, má bínú. Mo sáré ní important appointment. Mo fẹ́ meet up pẹ̀lú láàárọ̀ yẹn ló fà á. Meanwhile, I have a very good news for us.
Good news? Really? What's that?
Àwọn ọlọ́pàá wọ́n ti ṣetán láti fún mi ní security surveillance ní at least 18 to 24 hours lójoojúmọ́.
Ah, wow, that's so good. Ọkàn mi náà tiẹ̀ máa lè balẹ̀ gbogbo threat phone call every time yìí àti ẹ̀jẹ̀ kó wá kàn àwa méjèèjì kan balẹ̀. Anyway, no problem ṣá.
So once tó máa ti lè mú ìlérí wọn ṣẹ, ìyẹn já sí pọ́kàn mi àti ẹ̀ ti balẹ̀. I love you.
I love you too.
See you soon.
Bye.
Bye.
Sir, mo ní kí n sọ fún yín pé project 4 and 69 yẹn ti wà at its peak.
Yeah? Really?
Yes, sir.
Oh yeah, come to the bus phone.
All right, sir.
It's like for you. Ẹ ṣé.
Oh, your day.
It was okay.
Hope it's not stressful. Oh, stop now.
Stop. I've missed you.
I miss you too. Stop.
Missed you.
Jesus, stop. Oh, you know what? Let's go to the right place.
Are you sure?
Yes.
I've missed you. Is there a shower?
I am not.
Missed you.
Oh, God. Owó ṣe mí.
Ṣé wàá náà mi?
Àgbàyà òṣì.
Ah, baby, thank you. Ah, thank you, my darling. Thank you.
Ewu làbúrò tí máa dúpẹ́ ara ẹni.
I enjoyed myself.
Are you happy now?
I'm so happy. You can't understand the realm to move.
Kí lè tó wá mí báyìí? Ṣé ò ní lọ ṣanra ni?
Màá lọ wẹ̀ jẹ́nu bá ń sin bá fi ẹ̀ ṣanra. Báwa kírun tí mo jẹ. I'm so tired. I'm so tired. Màá wá sùn. You can't understand.
Kí ni? Kí ló ń wá?
Come on, stop.
Òwò ọ̀gbà tó fling ẹ̀ dànù.
Come. Boxer mi down now, stop.
Leave it.
How far?
Intact, sir.
Okay, good. Oh.
Ẹ pẹ̀lẹ́, madam.
Kí ni mo ṣe bíbá? Ọkọ mi dà? Ọkọ mi kọ́, dókítà, ọkọ mi dà?
Ẹ relax, ẹ pẹ̀lẹ́, madam. Madam, ẹ relax, ẹ relax. Nǹkan kékeré kan ló ṣẹlẹ̀ sẹ́yìn àtọkọ yín, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà lẹ́nu méjèèjì wa.
Dókítà, ẹ má pààrọ̀ fún mi, kó tó bá ṣọkọ mi ẹ sọ fún mi, ibo lọkọ mi wẹ́, jẹ́ kí n rọ́kọ mi.
Madam, relax. Àlàáfíà lọkọ yín wà. In fact, ẹ lè rí wọn gan any moment from now.
Ẹ jẹ́ ká lọ rọ́kọ mi, ẹ jẹ́ ká lọ rọ́kọ mi.
Relax, madam, wọ́n ní ẹ máa rí wọn.
Madam,
Madam, wọ́n ní ẹ máa rí wọn, ẹ relax. Wọ́n ní ẹ máa rí wọn.
Ẹ jẹ́ kí n rọ́kọ mi o.
Ẹ ní sùúrù, madam.
Mo fẹ́ rọ́kọ mi, ẹgbẹ́ mi.
Is she in the right state of health to see her?
Why not? Wọ́n lè rí wọn sìn.
Ẹ pẹ̀lẹ́, madam, wọ́n ní ẹ máa rí wọn, madam. But madam, ẹ pẹ̀lẹ́, madam. Madam, báwo ni incident yẹn ṣe bẹ̀rẹ̀?
Ah, sir, sorry, I should not tell you how to do your job. But you see, medically, ó require pé ká fún wọn ní time kan rest. Tó ṣe tá a bá rush wọn jù, ó lè lọ lead sí loss of memory, even cause more harm. I'm telling you, so èmi ìbá ní kẹjẹ ká ní sùúrù fún at least kan regain ara wọn up to 90% ká tó lè disturb wọn. Ṣẹ́gbọ́n kan.
Ẹ jẹ́
Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ jẹ́ kí n rọ́kọ mi, mo fẹ́ rọ́kọ mi, dọ́kítà. Ẹ jẹ́ kí n rọ́kọ mi.
Madam, ẹ ní sùúrù, ẹ máa rí wọn, ẹ pẹ̀lẹ́.
Ẹ jẹ́ ká lọ rọ́kọ mi, mo fẹ́ rọ́kọ Mi alára mi ti yá. Nǹkan tí mo jẹ́ kó yé yín nìyẹn. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn.
No. No. Madam, ẹ má sọ fún mi pé mò ń pa incident tó ṣẹlẹ̀ sọ́kọ yín.
Yes. Mo mọ̀ ń pa ikú ọkọ mi. A mọ̀ ń pa ikú ọkọ mi. I'm sorry.
Madam, ẹ ṣọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí because ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí láàrin record sí wa.
Officer, a ní mo mọ̀ ń pa ikú ọkọ mi, ṣé mo fẹ́ parọ́ fún yín ni? Ṣé mo kọ́ mi ni? Mo mọ̀ ń pa ikú ọkọ mi and I'm sorry. I'm very, very, I'm sorry.
Ọ̀rẹ́ mi, mo kàn jẹ́ káwọn ọ̀dẹ̀ tó ń sọ̀rọ̀ mẹ́yẹn kán sọ̀rọ̀ wọn tán ni o. Ṣé bí wọ́n fúnra ẹ ló sọ fún mi wípé àìsíkí ẹ òun ni ọkọ ẹ ń lò, òun ló ń da owó fún
Ní ìnà nǹkan tó sọ fún mi nìyẹn.
un. Ó wá fẹ́ lajú ẹ̀ sílẹ̀ báyìí kí ọmọ kékeré kan kó wá kó gbogbo nǹkan tó ti jìyà fún, gbogbo wàhálà táwọn òbí ẹ̀ ṣe láti fi build àìsíkí tiẹ̀ tó doríire fọ́kọ ẹ lẹ́nìí, ó wá fẹ́ lajú ẹ̀ sílẹ̀ kọ́mọ kan kó kó gbogbo ẹ̀ lọ lójú ẹ̀mí ẹ̀.
Mi ò kò sí nǹkan tí mo fẹ́ ṣe, mi ò ní choice.
Ó ní choice. Ah, kí ló dé tó ń bọ́ pẹ́pẹ́pẹ́ tó sọ pé ò ní choice? Ah, gbọ́ ọ̀rẹ́ mi wọ̀ kan gbọ́ wò Kí ló rí?
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ayé ẹ̀ ló ń lọ yìí, ayé ẹ̀ ló rìn lọ sí títì ìwó, mọ́tò ń lọ kọlu nìyẹn. Bẹ́ẹ̀ ni tó bá tètè ra mú padà. Ah, ọ̀rẹ́ mi, àfi ká wọ́nà àbáyọ o. Bó tiẹ̀ fọkàn balẹ̀, ọ̀nà àbáyọ wà. Ṣó ti gbọ́? Ò ní problem, àfi ká wá nǹkan ṣe. Ọlọ́run tiẹ̀ máa kọ́ wa mọ̀ ṣe ni.
Ẹ ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi, anything tó bá ní í ṣe máa ṣe ẹ̀.
Ẹ sórí o ṣàmọ̀ pé mo ti sọ fún ẹ pé ọ̀nà àbáyọ wà. Ẹ̀hẹ́, èmi máa wọ́nà àbáyọ fún ẹ as long as tó bá ti mọ̀ wípé gbogbo nǹkan tí mo bá ní kò ṣe, nítorí ara ẹ mo ṣe ní kò ṣe.
Mo mọ̀ pé torí tèmi náà ni ó ṣe àgbà tètè wá nǹkan ṣe sí.
Ọmọ o, ọmọ o, ọmọ o, ọmọ nìyí, ọmọ nìdẹ́. Ọmọ o, ọmọ o, ọmọ nìyí.
Àríkẹ́ jẹ́ kí n mọ̀ wípé a nílò ẹni tó bá ní ọkàn tó lè ṣe iṣẹ́ tó le gidigidi gan. Ni mo ṣe wá Spider lọ, torí pé mo mọ irú èèyàn tí Spider jẹ́. Olólùfẹ́ mi ni Spider láyé ìgbà tí a wà ní polytechnic. Mo wá jẹ́ kó yé Spider wípé tó bá lè bá mi ṣe iṣẹ́ yìí, máa fún un ní owó, a tún máa bẹ̀rẹ̀ eré ìfẹ́ wa padà. Hello?
Ọmọ o, ọmọ o, ọmọ o.
Mo ti wà ní junction tó fẹ́.
Ọmọ ni, ọmọ ni dẹ́.
Ibi ẹ̀yìn mo yẹ́yìn síbi uncompleted building kan báyìí. Okay, kí máa bọ̀ straight. Oh, okay, sir. Yeah. Yeah, sorry, ẹ má bínú. Ẹ káàsán. Ẹ káàsán, sir. Ah, yes, sir. Ẹ káàsán, sir. Yes, sir. Okay. Spider. Spider. Ah, spider. Shh. Sorry. Sorry, sir.
Pechi Baba, Pechi. Check-ins scrutinizedly.
Kí ló ní fún wa?
Kí ló ní fún wa?
Ah, spider.
Anyway, ẹ wo, ọkọ mi ni. Anything tẹ́ bá dẹ̀ ní kí n ṣe ni mo máa ṣe, ẹ jọ̀ọ́. Sir.
Ṣé o lè sanwó wa?
Ṣé o lè sanwó wa?
Name your price, I'm ready, I'll pay.
It's a deal now.
Thank you.
Okay. Bring it down.
Spider. Ah, kò yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn. Ibi wá ṣe bẹ́ẹ̀ ní kò tẹ̀ wá rí mi.
It's okay. It's okay. It's okay.
Ó ṣe.
Àmọ́ ní ọ̀sán ọjọ́ kan, ọkọ mi wí pé mi pé tó bá di ọjọ́ Monday, ó máa fún òun ní officer tó máa máa ṣọ́ wa nínú ilé àti anywhere tá a bá lọ. Ni mo wá pe Spider. Mo ní pé kí Spider kó wá bá mi nílé.
Màá send address yẹn sí ẹ ńsìn. And make sure pé o débí ní time tí mo sọ fún ẹ yẹn. Before you get here, I will have think of something tá a máa ṣe. And meanwhile, tó bá ti dé ẹnu gate, má jẹ́ kí anybody, anybody ni mo sọ, kó rí ẹ nígbà tó bá fẹ́ wọlé. Just make sure of that. Spider. Báwo ló ṣe wọlé?
Leave that one abeg. What's up?
Mo wà. Kí ni? Ní sùúrù, kí ni tàrí gbọ́?
Kí ló ṣe náà wá? Ṣé ní ọdún ṣe rí mi ni?
Ní sùúrù, ní sùúrù, mo ń bọ̀.
Ní sùúrù, mo ló tún lọ.
Mo ń bọ̀. Kí ló dé?
Be fast o.
Ó sọ fún mi wípé òun máa mú ìbọn òun wá láti fi pa ọkọ mi. Àmọ́ mo ní rárá, mi ò fẹ́ ìbọn, wípé nǹkan tí a fẹ́ lò ó wà.
Kí ni kí n fi lè ṣe?
Òun ló máa fi pa ọkọ mi.
Is that all?
No. Ó máa kọ́kọ́ là mọ́ èmi lórí náà. Lẹ́yìn náà ló máa fi pa ọkọ mi. So that màá lè fi block all loopholes tó wọn ọlọ́pàá bá ti wà involved.
Oh, smooth operation. And my time starts now. Shall we?
Good. Nice one.
Madam, ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tẹ́ sọ. Ọkọ tẹ́ní kò kí ń jẹ́ kí ràárín ẹ ní gbogbo nǹkan tẹ́ bá ń fẹ́ ló ń ṣe fún yín. Kò ń jẹ́ kí ìyà jẹ yín níṣẹ́jú kan. Ẹ dẹ̀ mú ẹ pàdánù.
Why tó wọ́n náà fi bímọ síta? Why tó ṣe fún yàn lóyún in the first place? Kí ló tí ó ṣe lè dúró dé mi?
Ó fi hàn lóyún, ó bímọ síta, kò tún sọ fún mi. Ẹni tí ó mọ̀ wá tájọ bẹ̀rẹ̀ ilé ayé wa, ẹni tí ó sí mẹ́ nígbà tí kò sí ohun tí ó sì kọ̀kọ̀. Ó wá fẹ́ dé, ó wá fẹ́ jẹ ogún, ó wá fẹ́ gbọ́mọ wá láti wá jẹ ogún gbogbo kan tí mo jìyà fún. Never, kò lè possible. Kò lè possible, mi ò ní gbà.
No, madam. That is not a good reason fún yín láti pa ọkọ yín. Ẹ tí ẹ wò báyìí pé bóyá òun kọ́ ló lóyún àbọ̀ òun kọ́ ló lọ́mọ. Ẹ dẹ̀ waste it just like that. It's okay, madam. It's okay, madam. But kí ló tẹ fi ń confess nsìn?
Officer, ẹ fẹ́ mọ nǹkan tí mo fi ń confess? Lẹ́yìn oṣù 9 tí èmi àti ọ̀rẹ́ mi pa ọkọ mi, mo wá travel. Ọ̀rẹ́ mi ṣe birthday, mi ò ráyè lọ. Ìgbà tí mo wá dé, mo wá lọ wo ọ̀rẹ́ mi nílé.
Má bínú. Mi ò plan ẹ̀ tẹ́lẹ̀ pé mo máa travel now, ó dẹ̀ jọ. Ẹ má bínú sí mi, ọ̀rẹ́ mi, mo ṣáà ti bẹ̀ ẹ́, mi ò mọ̀ pé mo máa travel, Ọlọ́run rínú mi.
Kí n má bínú. Kí n má bínú.
Má bínú jàre.
Ok o. Kò sí wàhálà, mi ò kúkú bínú sí ẹ torí mi ò rí ibi tiẹ̀ sí.
Ó níbi tó máa tì mí sí náà ni.
Ọ̀rẹ́ mi, ó ti wá fine gan ni o. Ọlọ́run bá ń gbọ́ gbogbo ẹ̀kẹ́ gbogbo ẹ̀ bó ṣe yọ.
Mi ò ní choice, mo ní láti fine. Ah, kí ló ń sọ yìí? Ọlọ́run ló ń tọ́jú mi. Wo ọ̀rẹ́ mi, mo bẹ́ẹ̀ ra special gift as birthday gift. Mo mọ̀ pé ó máa like, ó máa like nǹkan tó dáa tó dáa.
Thank you, thank you, thank you.
You're welcome.
Wow! Oh, oh my God! Oh, for me?
Oh, yes, you're welcome.
Thank you. Mo ti dáríjì ẹ́.
I trust you. Mo like.
Ẹ kú lé o.
Ah, uncle.
Sister Omo. How are you?
Ọjọ́ mẹ́ta.
Ó ga.
Ẹ rọra sà.
Ẹ ṣé.
Ṣàlàáfíà ni mo bá yín.
Àdúpẹ́, àdúpẹ́. Ó ga.
Ẹ rọra sà.
Ẹ àfi bá ṣe rí yín bẹ́ẹ̀ di ọ̀rẹ́ yín.
Ẹ wo, ẹ má bínú, mi mọ̀ pé mo máa travel, but mo ti bẹ̀ ọ̀rẹ́ mi ṣá. Mo ti bẹ̀.
Ọ̀dọ́ ti bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀ mí.
Ó ti gbẹ́ bẹ́ẹ̀.
Oh, mo ti bẹ̀.
Mo ti bẹ̀rẹ̀ tó bá ti gbọ́ ẹ ti mọ bẹ́ẹ̀.
Ẹ má bínú.
That's my boy! Desmond, how are you?
Fine.
Eh, big boy. Pẹ̀lẹ́, say hello to mommy, huh? Irun ẹ̀yìn kan ti kún yẹ kó lọ salon. Yeah.
Àṣì ẹ̀ tàbá ṣe.
Ẹ ń wo, that's my son. Although the mom is late. It was a painful loss, but God gave me a better woman. Yeah. That's why.
Okay.
Oftentimes, bá a lọ lé máa ní kó wá faramọ́ big mommy, kó má ṣòwò nìkan ẹ mọ̀ torí bọ́dọ̀ mà náà. Wọ́n á ṣọ̀lẹ̀ ní.
Oh, yes, that's nice.
Say hello to hey, hey.
Ṣé ẹ lè ti àti àná?
How are you? Ẹ pẹ̀lẹ́.
Hello.
Ah, ẹ má bínú. Ó ní tó yẹ kí n sọ bí mo ṣe wọlé, bọ̀ nǹkan tí mo bá yẹn ni ò jẹ́ kí n rántí. Mo gbọ́n pàtọ́kọ yín. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Thank you.
Ọlọ́run bá dùn yín nínú. Ọlọ́run á ṣọkọ fún yín, á tún ṣe bàbá fún yín. Ẹ kò wá nípa yín lẹ́kùn. Sherry, if there's any help or any assistance they bá need, ẹ má hesitate àti pè mí. I'm just a phone call away. I will gladly do it. Ọ̀rọ̀ Ọlọ́run ló ràn ẹ̀dá lọ́wọ́ o. Mo kàn fẹ́ gbìyànjú ní tèmi ni. Ṣé gbọ́? Ọlọ́run á dùn wá nínú. Ẹ pẹ̀lẹ́. Let me leave you ladies to catch up. Àwa náà máa ń ṣe tá a bá ríra wa. Boy, let's go play some Mortal Kombat. Let me show you. See.
What for people here go?
Let's go, boy.
Ah, ọ̀rẹ́ mi, báwo wá ni? Kí wà nǹkan tó fẹ́ jẹ báyìí?
Ah, mo ti yó ìfẹ́ ẹ̀yin méjèèjì gan, ó tó kéèyàn yó.
Ah. Ó dáa, àbí kí n gbé nǹkan síta ká ṣayé ni?
Ah, rárá, mo tiẹ̀ wà okay báyìí báyìí báyìí.
Ẹ̀ẹ́, o ṣọ́ọ̀bù wa ókè.
Yeah.
Ah, ó mọ̀ kan. Kí n sáré yọjú sí bébí mi, I'll be back.
Ah, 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 ayé mi o. Ẹwà yìí ò Ilé onílé bo tiẹ̀ mọ́lẹ̀ mo rógo. Ìkà aláìda èèyàn yẹn. So ìwọ mọ̀ wípé orí ọmọ ló ń pọmọ wáyé and you made me do that.
Tí ẹ dúró ná, kí ló dé tó ń pariwo lé mi lórí náà? Ah, jọjọjọjọjọ ọmọ, kí ló dé? Ah, you made me do that. Òṣìwọ́ ló ń sọ. Jọ torí Ọlọ́run, ṣé mo force ẹ láti ṣe anything ni? Ṣé wọ́n kọ́ ló ń complain wípé á sì kí ẹ òun ni ọkọ ẹ ń lò láti fi lówó lọ́wọ́? Kí wọ́n nìkan tí mo ṣe kí lẹ̀bi mi?
Oh my God, imagine wo nǹkan tó ń sọ jáde lẹ́nu.
Kí ni nǹkan tí mò ń sọ jáde tí ò dáa? Ṣé nǹkan tí mò ń sọ yìí ṣé kò ṣe fetí gbọ́ ni? Ah, ṣé bí mo kàn advice ẹ ni, ìwọ ṣáà lọ parí iṣẹ́ fúnra ẹ, ìwọ kọ́ ló ṣe gbogbo ẹ ni? Ah, jọ torí Ọlọ́run, ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìwọ kọ́ ló ṣe ni? Òde wa rán òde wa blame mi bíbà ẹni ta kọ́ níkà tó ṣèkà ni, dájúdájú òun náà ti níkà nínú tẹ́lẹ̀ ni. Ìgbà tẹ́mi sọ yìí pé kò lọ ṣèkà, kí ló dé tó ṣe tí ò bá ṣe pé ìkà gangan ni ìwọ tẹ́lẹ̀?
Oh, fine. So nǹkan tó fẹ́ sọ nìyẹn àbí? Kò easy. Ṣé bí wọ́n lo advice mi pé kí n pa ọkọ mi? So nísìn ìwọ náà o máa ní láti pa ọkọ ẹni. Yes.
Má ṣe kí ni?
Mo máa pọkọ ẹni.
Padà! Kí ló ń sọ jáde lẹ́nu tí ó dùn? Kẹ́mi pa ọkọ mi just like that. Ikú lọ ọ̀pọ̀ easy báyẹn. Ó sọ ọkọ mi dàbí ẹ tí màá kọ́ pa just like that. Jọjọjọjọjọ tó yẹ lọ́wọ́ má gbé yẹn wá o. Èmi ṣe ìṣọkọ mi gidi gan ni. Mo mọ iye ọkọ mi gidi gan ni. Ọmọ gbà mí. Ọmọ ò tiẹ̀ ní tara bí ọmọ rárá àti rárá kí n pọ́ ní èèyàn.
Ìgbà tí wọ́n ń sọ fún mi pé kí n pa ọkọ mi, ìwọ ní tara abiyamọ.
Wo wo wo, jẹ́ kí mi sọ fún ẹ, èmi ò lè pa ọkọ mi. 20 ọdún nílẹ̀, 30 ọdún nílẹ̀, gbọ́yọ̀ kì í gbọ́ ni kò sí nǹkan tó
Ẹ ó yá, fi wálẹ̀, jẹ́ káwọn méjèèjì jọ máa wò. Bóyá o máa pa ọkọ ẹ, bóyá ò ní pa ọkọ ẹ ni. Aṣojú èmi àti ẹ, wàá rí nǹkan tí mo máa fojú ẹ rí. Ó bọ̀ wá ta. Wàá rí nǹkan tí mo máa ṣe.
This is serious. This is really, really serious. You can have it. Madam, ẹ mọ̀ pé irú yìí ló ń ba obìnrin jẹ́ torí pé ọkọ yín fún èèyàn lóyún lásán, ẹ lè pa á. This is serious. Madam, báwo la ṣe lè apprehend àwọn tẹ́jọ́ mọ̀ pa ìṣẹ̀lẹ̀ yìí?
Nǹkan tí mo fẹ́ gangan nìyẹn. Èmi nìkan ò gbọ́dọ̀ dá jìyà, àjọṣe ni, a dẹ̀ gbọ́dọ̀ jìyà papọ̀ ni.
Ṣé báàgì mi fẹ́ bá mi gbé ṣé àwọn èèyàn máa rí
Wọ́n ti mọ anybody kó sọ fún ọ
Ṣé kí n gbé báàgì mi fúnra mi?
No, it's fine. It's not very busy. Yeah, good afternoon.
Hi, good afternoon.
Yeah, how are you?
How may we help you?
We are officers of the law. I am Sergeant Folaoni.
Oh, okay, interesting.
Sergeant Wale.
Interesting. So what can we do for you?
Madam, You are needed in our station.
For what? Kí ni nǹkan tí mo ṣe?
What's going on? Madam, anything you say will be used against you in the court of law.
Excuse me, I think there's a mix-up somewhere. Who actually are you guys looking for? Darling, what gentleman?
Are you not Mrs. Arika Arolo?
She is, but at the same time, I don't understand what is going on.
Madam.
Talk to me like a man.
Tẹ́ bá dé ọ́fíìsì wa, ọmọ àmọ̀ kan tó ṣe. Madam, please, let's go.
No! Mi ò lè tẹ̀lé yín lọ. Ah, ẹ kàn déédéé wọnú ilé, ẹ dẹ̀ expect kí n máa tẹ̀lé yín lọ just like that. Ibo ló ti ń ṣe irú nǹkan báyẹn?
Madam, please Respect yourself and follow us.
Madam, respect yourself.
Excuse me, officers. Be like gentlemen, can we talk about?
Baby.
Officer, please take it easy. I'm with you. I'm with you. Trust me, I'm with you. I'm with you. Officer, we can actually talk about this. We can actually talk about this.
Baby.
Mr. Officer, ẹ bá mi sọ̀rọ̀ now. Ẹ̀yin ni mo bá sọ̀rọ̀. Let's talk like men now.
Alpha, Alpha, are you in position? Over.
In position, over.
Romeo, are you also in position? I'm in position. Over.
Copy that. Copy that.
Ọ̀gá! Biggie! Fẹ́dà! Fẹ́dà! Ọ̀gá! Ọ̀gá Fẹ́dà!
Stop there.
Ah! Ah! Stop it! Ah, stop! Ah! Take it. Move back. Move. Move back. Move back. Down. Go down. Go down. Go down. Down. Down.
Ọmọ o, ọmọ o, ọmọ ni, ọmọ ni dẹ́. Ọmọ o, ọmọ o, ọmọ ni, ọmọ ni dẹ́. Kàkà kára ṣọ lọ́jà, ọmọ ló yẹ ká rà. Ọmọládé orí, ọmọ ní wọlé dè ní nígbà tá a bá ṣiṣẹ́ tán tàrí bí ògbó. Bínákú afẹ́.